Ṣe nìyẹn, kò sóṣì kúrò bẹ́ẹ̀, ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ̀ o. Odùduwà, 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 Yorùbá nation ti dé o, ó ti dé. Odùduwà, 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 òmìnira fún tẹrú tọmọ. Odùduwà, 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 ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Obìnrin gbé kọkùnrin jẹ o, onílé gbé pẹ̀lú àlejò, ọmọdé gbé kágbàlagbà gbé, ìtura bá lè dé bá wa o. Òmìnira tó ń bọ̀ lọ́nà yìí, ó máa ṣojú ẹ̀mí wa o. Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Láti London dé Amẹ́ríkà, Canada títí dé Germany, all over the
Wá ṣàròpọ̀ ire, Olúwa o, wá ṣàròpọ̀ ire, Ọlọ́run ìròyìn ayọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ajálẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú wákàtí, ẹ kú dédé àsìkò níbikíbi tí ẹ ti darapọ̀ mọ́ Bàbá Àròpọ̀ Ire. Èmi á máa sọ wípé búburú kan kò ní ṣubú lù wá o, àtèmi àtẹ̀yin àtọmọ àti gbogbo àwọn tó fẹ́ wa fún rere pátá porogodo ní gbogbo àgbáńlá ayé, ní pàtàkì jùlọ gbogbo ọmọ Yorùbá. Àrùnkárùn kì yóò súnmọ́ ilé ọ̀dọ̀ wa nítorí pé Olúwa yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí mi, nítorí tiyín. Wọn ó gbé wa sókè lé ọwọ́ wọn kí àwa kí ó má bàa fi ẹsẹ̀ wa gún òkúta. Àwa yóò kọjá lórí kìnìún, ẹgbọ̀rọ̀ kìnìún. Ohun ejò ńlá ni àwọn ọmọ Yorùbá yóò fẹsẹ̀ wa tẹ̀ mọ́lẹ̀, àtàwa àtọmọ àtẹbí wa. Nítorí pé kíni? Olúwa ní ìfẹ́ rẹ̀ sí wa. Nítorí náà ni Olúwa yóò ṣe gbà wá. Olúwa yóò gbé wa lékè. Olódùmarè yóò bu ọlá fún wa. Ẹ̀mí gígùn báyìí ni Olúwa yóò fi tẹ́ wa lé ọrùn. Àwa yóò fi ìgbàlà yìí hàn fún orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ yín náà ni Àròpọ̀ Ire. Èmi á máa sọ pé àyọkúrò ibi nínú ilé yìí, àròpọ̀ ire nínú ayé wa, àròpọ̀ ire lórí ọmọ, àròpọ̀ ire lórí àtijẹ, àròpọ̀ ire lórí àtimu, lórí àtiná. Ẹ dẹ̀ kú pọ̀pọ̀ ṣìnṣìn àṣekù ọdún àjíǹde. Olórin kan sọ pé gbogbo ohun tó dòkú nínú ayé mi jí, gbogbo ohun tó bàjẹ́ nínú ayé mi jí o, lórúkọ Jésù ni mo pàṣẹ fún ọ. Egungun tó gbẹ ò, ẹ dìde, ẹ gbàgbára ọ̀tun. Gbogbo ohun tó dìbàjẹ́ nínú ayé wa, ẹ jí. Gbogbo ohun tó ti jí, tó ti dòkú nínú ayé wa, Ọlọ́run ti padà sọ wọ́n jí láṣẹ lọ́wọ́ Olódùmarè. Èyí tó dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó, ó ti gba ìyè. Ẹ o, gbogbo ohun tó dòkú ó ti jí láṣẹ Ọlọ́run. Ẹ ṣé. Bitter kola ní tòní. Ó bitter gan. Ó máa bitter gan, ó dẹ̀ máa láta. Ẹ ń sọ fọ́kùnrin àti obìnrin pé kán máa bọ̀ o, pé ó máa bitter lónìí yìí o. Bitter kola ni. Báwo ni bitter kola tòní ó ṣe lọ? Mo fẹ́ fi àwọn igbó dídí kan, mo fẹ́ fi hàn wá lónìí. Mo fẹ́ fún wa ní àwọn nǹkan kan. Màá wá fẹ́ jẹ́ kí ẹ wò ó, ìhà tó bá kọ sẹ́yìn bí ojú tẹ́ ẹ fi rí i, ojú tẹ́ ẹ bá fi wò ó, á wá jọ tún dà, á wá ṣà á. Á wá ṣà á lẹ́yẹ ò ṣọkà. Lọ́pọ̀ ìgbà Nínú ìjàǹgbara báyìí, kòtò àti gegere lèèyàn ó máa rọ́ lù. Béèyàn ṣe ń rọ́ lòkè yóò máa rọ́ lodò. A dẹ̀ pariwo ńgbà náà lọ́hùn tó, Ọlọ́run ṣàánú wa. A ké ńgbà náà pé wípé fake ni gbogbo nǹkan yìí, pé fake ni kiní tí arábìnrin yìí gbé wá. A kígbe ńgbà yẹn, but pónpó làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń lù mọ́ bàbá Àròpọ̀ Ire lórí. Àwa la ti kọ́kọ́ já sí, àwa ti já sí gan, tá já sí rẹ́kẹrẹ̀kẹ. Gẹ́gẹ́ bí àṣà àwọn ọ̀dọ́, wọ́n láwọn ti já sí. Ọlọ́run má jẹ́ á já, Ọlọ́run má jẹ́ á rìn ìhòhò wọjà. Ẹ pín dànù, ẹ pín ètò yìí, ẹ jẹ́ kí a jọ ṣé ká jọ wo bó ṣe ń lọ. Mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ní tèmi. Ẹ káàbọ̀ sórí ètò. Ìjì burúkú ò ní wọlé tọ̀ wá, bẹ́ẹ̀ ni ẹkún àti òṣé kò ní dé bá wa. Ire gbogbo báyìí ní í ṣojú owó, ire ni yóò máa jẹ́ tiwa. Mi ò ní pẹ́ lórí ètò yìí lónìí, ṣùgbọ́n mo kàn fẹ́ wá ká jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní pàtàkì jùlọ. Mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa èdè wa. Ṣùgbọ́n kí n tó lọ síbi èdè, ṣẹ mọ̀ pé a máa ń mú kinní kan wá ní Bitter Kola ní àyà ọjọ́ òní. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé eléyìí tá a mú wá, ìyẹn health benefits. Eléyìí tá a mú wá last time, àwọn èèyàn dúpẹ́. Mummy wa kan pè mí ní wọ́n béèrè àlàyé again nípa ti abèrè, iṣẹ́ wo ni abèrè ń ṣe lára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n béèrè. Now, èyí tí mo fẹ́ mú wá lónìí, ká tó kán lu agbami Bitter Kola. Tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ Bitter Kola, àyè wà o. A máa ń pe kinní kan ní clove. Clove ní èdè Yorùbá ẹ̀. Ẹ jẹ́ kí n lọ sórí Google kẹ́ ẹ lè rí image ẹ̀. Mo ní lọ́wọ́ o. Clove seed. Mo ní. Mo máa ń jẹ ẹ́ ní ojoojúmọ́. Ẹ jẹ́ kí n share ẹ̀ pẹ̀lú wa. Jẹ́ kí n lọ sórí ibí báyìí. Jẹ́ kí n share ẹ̀ pẹ̀lú wa. Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, ẹ káàbọ̀. Àwọn tó dẹ̀ ti dé, ẹ káàbọ̀. Ojú ò ní tì wá, a ní ṣàìsàn. Èyí témi gbàgbọ́ nínú ẹ̀ ni mò ń mú fọ́mọ Yorùbá yìí tí mo dẹ̀ mọ̀, tí mo dẹ̀ ń lò, tó ń ṣiṣẹ́ lára mi. Ẹ jẹ́ kí n share ẹ̀ pẹ̀lú wa. Òun leléyìí. Jẹ́ kí n gbé eléyìí sẹ́yìn. This is clove. Clove ni eléyìí. Excuse me. Which one be this? So, clove ni. Wọ́n ń pè é ní orúkọ kan ní ọ̀dọ̀ tiwa. Wọ́n á máa pè é ní kànáfùrù. Òun leléyìí. Ṣé ẹ rí báyìí? Jẹ́ kí n wò bóyá eléyìí á tóbi. Eléyìí tóbi díẹ̀. Mo gbàgbọ́ pé a rí yẹn. Òun nìí. Mo mọ̀ ọ́ sí clove. Ẹní bá wá dẹ̀ mọ Yorùbá míì tí wọ́n ń pè é, kó bá wa sọ. Ẹ má bínú, mo fẹ́ kán bá mi gbé clove mi ni kí n fi hàn wá. Ọ̀pọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ó padà wò ó. Ibikíbi tí ẹ bá ti darapọ̀, tẹ́ bá ti wọlé wá, ẹ jẹ́ kí n máa recognize àwọn èèyàn mi. Ẹ̀yin tèmi, báwo ni o? Ẹ rí pé ọ̀sẹ̀ tó kọjá mi ì lè wá, kì í ṣẹ̀bi mi. Ẹ wo, ara kì í ṣòkúta bàbá. Èèyàn náà gbúdọ̀ ṣọ́ra ẹ̀, mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà. Ẹ rí, clove leléyìí. N tí wọ́n ń jẹ́, n tó jẹ́ clove nìí. Tútù ẹ̀ nìí. Ẹ ṣé, wọ́n ti bá mi gbé tèmi wá.
N tí mi ò bá ti ní jẹ, mi ì ní fúnyàn. So this is clove seed. Òun leléyìí, ẹ jẹ́ kí n fi hàn wá bó ṣe rí ní ọwọ́ mi. Kò ju tíntìntín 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 bí eléyìí. Òun leléyìí, clove leléyìí. Ṣẹ rí tọwọ́ mi yìí? Jẹ́ kí n gbé kámẹ́rà mi jáde. Kì í ṣe kámẹ́rà ibi eléyìí. Let me do it this way. Ẹ má ì ṣèbínú. Oh, here we go. Ṣẹ rí clove yìí? Kámẹ́rà wo ni kí n lò ńbẹ̀, eléyìí àbí? Òun ní bó ṣe rí. This is focus yẹn. Focus yẹn ni bó ṣe rí leléyìí. Ẹ bá ti mú méjì báyìí àbí mẹ́ta láàárọ̀, kéèyàn tó jẹun, kéèyàn tó fọnu rárá rárá. Àwọn kan máa ń ṣe mistake kan, wọ́n á ní téèyàn bá jí láàárọ̀, wọ́n ní kò yẹ kó jẹun láì tíì fọnu. Irọ́ lẹ pa. Níbo ni scientifically àti lọ́dọ̀ àwọn bàbá ńlá wa, kò rí bẹ́ẹ̀. Kéèyàn tó sùn lálẹ́ ló yẹ kéèyàn fọnu ẹ̀. Itọ́ tó bá wà lẹ́nu èèyàn láàárọ̀, àwọn cells tó wà, àwọn èròjà tó wà nínú ẹ̀ tẹ́ ẹ lọ ń tu dànù yẹn, nítorí pé ẹ ò fọnu lálẹ́ àná, ẹnu èèyàn, àwọn gums ẹnu èèyàn ò ní lè, ẹ mọ̀, àwọn nǹkan ó ti sá pẹ́ eyín èèyàn, ẹ fọnu sùn láàárọ̀, ìyẹn ò nílò pé kẹ́ ẹ tún lọ fọnu. Itọ́ yẹn, ẹ má tùú nù. Ẹ bá ti mú clove yìí bíi méjì, ẹ fi sẹ́nu, ẹ jẹ́. Ọ̀nà téèyàn lè gbà lo clove pọ̀ tá a mọ̀ sí kànáfùrù. Now, ẹ jẹ́ ká wá lọ sórí ChatGPT, ká wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni benefit clove. Èyí tó bá lè fún wa ńbẹ̀. Okay, let me do this way. So benefit ẹ̀ òun la fẹ́ wò báyìí. Èèyàn dẹ̀ lè grow ẹ̀ dáadáa, kò sí n tí fi ṣèyàn. Á máa glow, wọ́n á máa grow clove dáadáa. So mo fẹ́ fi sínú ChatGPT. Eléyìí tí mo ní, mo rẹ ìkan sí inú ìgò, ìgò yẹn tó yìí, mo rẹ́ sínú ẹ̀, omi lásán ni. Òun ni mo fi ń ṣe tíì mu láàárọ̀. Kì í ṣe tíì yẹn nìkan ni mò ń mu láàárọ̀, but mo máa ń like kí n máa fi nǹkan bíi organic kí n máa fi tẹnú láàárọ̀. Ṣẹ rí jíjẹ clove yìí láàárọ̀ kùtù, kinní kan ló máa kọ́kọ́ ṣẹlẹ̀. A nílò kinní kan láàárọ̀ kùtù, ìyẹn ni saliva, itọ́. Ibẹ̀ ni digest system wa ti máa ń bẹ̀rẹ̀ wá. Adélẹ́yẹ Táíwò, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín, ẹ ní tẹlẹ̀ lójú. Bẹ́ bá ti ń jáde lónìí, ẹ ní jáde lé ikú àti àrùn lọ́wọ́. Ẹ jẹ́ kí n add clove yìí padà sí orí. So clove ní èyí tí àwa ń pè ní kànáfùrù. Now, ChatGPT kó sọ fún wa Kí ni iṣẹ́ tí clove ń ṣe? Ẹ jẹ́ kí n lọ gbé wá. Ifá tuntun, ifá àgbáyé tuntun tán ṣẹ̀ṣẹ̀ rọ nìyẹn, odù ifá. Ká dúpẹ́ lọ́wọ́ Kristi fún àwọn tí Ọlọ́run fún ní ọgbọ́n láti lè máa ṣe iṣẹ́ takuntakun yìí. Thank God for technology through the brain behind it, through Christ Jesus. Now, ChatGPT leléyìí, ó sọ fún wa: "Clove, popular spice that has been used for centuries in traditional medicine and cuisine. Here are some potential benefits of clove." So potential benefit of clove leléyìí, ó fún wa ní márùn-ún. Tí n bá wá béèrè lọ́wọ́ ChatGPT pé kó fún wa ní like more, ẹ rí, ó tún máa máa kọ́ lọ ni, but ẹ kàn jẹ́ ká lo márùn-ún yẹn. ChatGPT, ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ tẹ́ ẹ̀ tí exploit ẹ̀, ṣé ẹ mọ̀ wípé ìkan wà ní ChatGPT 4 báyìí? Tẹ́ bá subscribe sí yẹn fún $20 lóṣù, ẹ lè máa fi make nothing less than $1,000. Mi ò ṣeré o, mi ò make it up o, torí ọ̀pọ̀lọpọ̀ á sọ pé àwọn bàbá àròpọ̀ rí pátápátá. Tẹ́ ẹ̀ bá torí iná ilé, iná Nàìjíríà tó dẹnu kọlẹ̀, tẹ́ ẹ̀ bá make owó rárá rárá, ẹ make $200. Tẹ́ bá mọ ChatGPT 4, tẹ́ bá máa lò $200 times 70, times 74. Calculator mi dà? $200, mo yà síbẹ̀ yẹn ni, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, a máa sọ̀rọ̀ clove yẹn. 740, 740 ni wọ́n ń ṣẹ́ dollars àwọn, then times $200, 740. Ah, bàbá mi Waris Jinadu, ẹ̀yin èèyàn wa, ẹ bá mi ṣírò ẹ̀ times 200. This is 148,000, 148,000. Ẹ jọ̀ọ́, tí ọmọ bá wà tó ń rí 148,000 tó rọra fi ń manage ara ẹ̀, ṣé kò tó? Ká sọ pé 48,000 yẹn ó fi ń ṣe logistic, kó mú 100,000 kó máa fi sápò rather than kéèyàn máa tọrọ kiri títì. Ìyẹn bẹ́yẹn. Mo yà síbẹ̀ yẹn ni o, because I'm kind of person, mo máa ń like nǹkan témi mọ̀, mo máa ń sọ fúnyàn. Now, ẹ jẹ́ ká lọ sí iṣẹ́ tí clove ń ṣe. Now, oral health n tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, oral health. Clove has antimicrobial properties that can help to prevent tooth decay and gum disease. It is often used in toothpaste, mouthwash and other oral care products. Ṣé ẹ rí bẹ́yẹn? Toothpaste, mouthwash tá à ń rà kiri, tá à ń ṣe, tá à ń mọ̀, Ọlọ́run dẹ̀ kó fún wa lọ́fẹ̀ẹ́. Wọ́n máa ń lò ó sí. Èkejì, pain relief. Ìyẹn ni pé kára ó máa ròyàn, ara ń ro mí o, kò sẹ́lòmíì báyìí bí ìgbà tán lù ú mọ́jú ni, kára ó máa ròyàn, kí oríkèéríkèé ó máa gúnyàn. Èmi ò mọ, mi ò rírú ẹ̀, mi ò tiẹ̀ rí n tó jọ bẹ́ẹ̀ torí pé n tí mò ń lò, n témi ń lò, èmi ò ń jẹ́ abáramóore jẹ. Mo ní láti wá sọ pé nǹkan báyìí ni mò ń lò ó tó dẹ̀ ṣiṣẹ́ fún mi. Ẹlòmíì tára bá ń ro bí eléyìí, yóò wá máa lọ kó kí ná kó jẹ yìí, Tylenol, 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 ibuprofen, paracetamol and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ò ń báyàn lòlòkulò. Now, clove has been used traditionally to relieve pain, including toothache. Téyín bá, ẹ kúkú mọ̀ béyín ṣe ń dùnyàn nídùnkudùn. This is due to the presence of eugenol, which has a numbing effect and can be helped to reduce inflammation. Ṣé ẹ rí bẹ́yẹn? It is very very good. Ìkẹta, digestive health. Kóúnjẹ ó dúró sínú èèyàn, kó má kóúnjẹ, kéèyàn ó jẹun tán kíkùn ẹ̀ dàbí ikùn ẹni tó ṣẹ̀ṣẹ̀ lóyún oṣù 4, kíkùn ẹ̀ wálé kó le bí igbá. Yóò wá máa wò bí ọ̀bọ tó gbẹ́yin mì. Kíkùn èèyàn dégbá. Bó o bá ti rí clove, o bọ́ o. Clove can help to stimulate digestion and relieve digestive issue such as bloating, Gas, nausea. It has also been shown as antimicrobial effect against the bacteria that can cause food poisoning. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, oúnjẹ tá à ń jẹ, food poison ti wà nínú ẹ̀. Ẹlòmíì ó kàn gbóúnjẹ láti inú fridge, nínú fridge náà nínú microwave, ó dẹ̀ ń warm ẹ̀. Oúnjẹ yẹn ò mọ̀gbà tán ti ṣe síbẹ̀. Ẹlòmíì gan nínú ilé, wàá kàn kó oúnjẹ mì, wàá kàn ṣe. Nígbà yẹn náà lọ́hùn, ẹ kúkú rántí, àwa mélòó lẹ darapọ̀ mọ́ mi lónìí tẹ́ ẹ ti sun ẹ̀bà, ẹ̀bà tútù, ẹ̀bà àná, ẹ̀bà ìjẹta? Mo rántí ńgbà tí ẹ̀bà gan á ti múkọ̀ sórí. Àwọn ìyá wa á fá kiní yẹn dànù, wọ́n á fà á, wọ́n á fomi gbígbóná sí i, wọ́n á ṣùú, wọ́n á ṣùú, wọ́n á ṣùú, ọbẹ̀ ilá, ọbẹ̀ ilá àsèpọ̀ tó gbóná. Ilé-ìwé yá nìyẹn. Ẹ mọ nǹkan tó fà á tí kiní yẹn ò kì í ṣe wá níbi? Àgbo bíi clove yìí, gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀. Ajẹ̀, erinjẹ, wọ́n máa ń pe kiní kan ní àpárá and all that, a kó sínú ẹ̀. Ọmọ Ọlọ́run kébékébé kò gbọ́dọ̀ ṣe sùmẹ̀sùmẹ̀. Ọmọ Ọlọ́run kébékébé kò gbọ́dọ̀ á máa ta pọ́npọ́n ni. Ẹ mọ̀ pé ọmọ oko lèmi, èmi ò ń sọ pé mo jẹ́ nǹkan nígbà tí mi ò jẹ́ nǹkan. Bó ṣe jẹ́ nìyẹn. Òun ló dẹ̀ jẹ́ kí irú wa yìí ká strong. Kongi body ni. Me, I no dey tire. Now, ìkẹrin tó tún máa ń ṣe leléyìí, anti-inflammatory effect. The compound in clove has been shown to have anti-inflammatory effect, which may help to reduce inflammation throughout the body and improve overall health. Overall health. Ṣé ẹ rí bẹ́yẹn? Gbogbo ara ni. Anything that can bring inflammatory, ó máa fight ẹ̀. And ẹ jẹ́ ká wá lọ sí ìkarùn-ún. Tó bá search ẹ̀, at least ó lè ṣe iṣẹ́ 21, 21 different kind of stuff ni clove máa ń ṣe. Now, the fifth one ni blood sugar control. Ẹlòmíì tó bá ní blood sugar, á máa rẹ̀ ẹ́, ara ẹ̀ á máa ṣe, ara olúwa ẹ̀, ẹgbẹ́ olúwa ẹ̀ á máa gbọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí ò dáa ni. Some studies have suggested that clove may help to regulate blood sugar level, which could be beneficial for people with diabetics. Yes, ẹ̀yin ẹ wo ilé ayé lónìí, diabetes is everywhere. Ó ní agbára. Bàbá mi Fẹ́mi Ògúnbíyìí, ojú ò ní tì yín, ẹ káàbọ̀. So ó jẹ́ nǹkan márùn-ún tí clove tó ń ṣe. Bẹ́ ẹ ṣe ń wọlé, ẹ bá mi fi ránṣẹ́ séèyàn kan kóun náà lè jàǹfààní. A ò ní ṣàìsàn o, omi ara àtẹ̀jẹ̀ wa kò ní gbé wa dè, iṣan wa, egungun wa kò ní gbé wa dè lágbára lọ́wọ́ Olódùmarè. Tá bá dẹ̀ rẹ́ni tó ń ṣàìsàn, bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, bí mo ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́lọ́run kó jọ̀ọ́ kó wo oore ọ̀fẹ́ tòní, kó bá mi mú wọn lára dá níbikíbi tí wọ́n bá wà. Àṣẹ ni mo pa, mi ò dá ní àbá o. Màá gbé yẹn lọ, màá wá gbé ibi tí a ti ń bọ̀, màá padà síbẹ̀. Mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ní tèmi. So nípa ọ̀rọ̀ clove, kí n fi hàn wá lẹ́ẹ̀kan sí i ká lè mọ bí clove ṣe rí. Òun leléyìí o, ṣé ẹ ti rí? Mo dẹ̀ ti fi hàn wá èyí témi gan fúnra mi ń jẹ. Mo ti fi hàn wá bóyá a ṣẹ̀ wọlé, bóyá o rí, èmi náà ti fi hàn wá. This is my own. Ẹ rí. Every morning ni màá ń jẹ. Mo ti jẹ mẹ́ta gan ńsìnyí. So that's for that. Èèyàn dẹ̀ tún lè wá rẹ́ sínú omi kéèyàn wá lè tó bí agolo mílíìkì. Kéèyàn wá domi sí i, omi nìkan ni. Ẹ má fògógóró rẹ́, ẹ̀yin alámukì, kò yẹ bó ti jẹ́ mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà. A wá kúrò ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá lọ sínú ọ̀rọ̀ tó bitter, tó ta yẹ́ríyẹ́rí lẹ́nu. Ẹ jọ̀ọ́ mummy àti daddy, Yorùbá ní ìṣòro kan, ó dẹ̀ dìgbà tá a bá gba ìwòsàn lórí ìṣòro yẹn. Ó bitter o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lónìí. Ẹ jẹ́ kí n fún wa ní ọ̀rọ̀ ìdánilójú kan. Ǹjẹ́ Yorùbá Nation, Yorùbá freedom, ìdádúró Orílẹ̀-èdè Yorùbá, ǹjẹ́ ó máa wáyé àbí kò ní wáyé? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé kò sọ́nà tí Sàtánì lè gbà àtọmọ ogun ẹ̀, kò sọ́nà ténìyàn tó lè gbà àtọmọ ogun ẹ̀ tó lè dí lọ́wọ́, ó máa wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, ẹ tún lọ kọ òní sílẹ̀ pé Àròpọ̀rẹ́ sọ bẹ́ẹ̀. Mi ò ṣeré sà, bí mo ṣe tún rí ni mo tún sọ fún yín yẹn. Ṣùgbọ́n ṣé Ọlọ́run wá sọ fún mi wípé àkókò báyìí ni? No, wọn ò sọ fún mi o. Torí ńgbà tó ń sọ pé 2022 yìí ní sẹ́ẹ̀, tí mo sọ pé ẹ jẹ́ ká lọ sọ fáwọn èèyàn wa, ẹ jẹ́ ká carry àwọn èèyàn wa along. Thank God for the life of Dele Farotimi, lawyer Dele Farotimi, tí mo interview wọn, tí World Media tá a bá wọn sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ last. Àfẹni tó bá fẹ́ tanra ẹ̀ jẹ ni ò ní mọ̀ pé béèyàn ó bá mú ohunkóhun ṣẹ, ìbáà tiẹ̀ jẹ́ nínú gàráàjì gan, gáràjì tí wọ́n ti ń sọ pé Èkó, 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 Òṣòdì, Òṣòdì, Ọjọ́ta, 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 Ọjọ́ta. Ẹ ní láti carry àwọn tó wà ńbẹ̀ along. Tó jẹ́ pé ẹ fẹ́ gbẹ́ gọ́tà ńbẹ̀, ẹ fẹ́ gbẹ́ gọ́tà, ẹ gbúdọ̀ carry wọn along kán mọ̀ pé gọ́tà lẹ fẹ́ gbẹ́. Ẹ wá lẹ ti gbà á, a ti gbà á. Ẹ̀rín pa mí. Ẹ̀rín máa ń pa mí tẹ́lòmíì bá ti ń sọ̀rọ̀ yẹn ni. A ti gbà á, a ti claim ẹ̀, ẹ lọ máa claim. Mo tiẹ̀ gbọ́ pé àwọn kan gan ti fẹ́ jẹ gómìnà. Rédèrèdè. Ohun tó fà á tó fi sú ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn gidi kan ń wò wípé ihun tí ẹ̀ ń ṣe wọ̀nyí bí ìgbà tí dìdìrìn méjì tó wà nínú yàrá tí kan yẹn ìkẹta tó sọ pé ẹni tó bá wọbẹ̀ yóò kàn wò wọ́n, yóò kàn mọ́ wọn lójú, yóò padà. Ohun tó fà á táwọn èèyàn gidi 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 tí wọ́n fi káwọ́ léra, wọ́n mọ̀ pé Yorùbá Nation real, wọ́n wá káwọ́ gbéra, wọ́n wá ń wò ó pé this is rubbish. Àwọn kan dẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀, wọ́n dẹ̀ ti ń ṣe rubbish yẹn lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó dáadáa, tẹ́ ẹ bá wò ó dáadáa, ara ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò dáa. Wọ́n sick. Béèyàn bá sì sick, tí wèrè bá ń ṣe wèrè, ẹ filẹ̀. Because tẹ́ ẹ bá bá wèrè ń ṣe wèrè papọ̀, ẹ̀yin méjèèjì ti di wèrè nìyẹn. But kí ni the best way tó yẹ kí ẹni tí ò ya wèrè ó ṣe ni wípé kó face ibi tó ń lọ, kán máa plan nǹkan tó ń ṣe, kán fàwọn wèrè sílẹ̀. Ẹ o, kán máa pè wọ́n lọ́kọ ìyàwó, kán lè jẹ́ kí wọ́n sọ ohun tí ó dùn wọ́n. Bí ilé ayé bó ṣe yẹ kó rí nìyẹn. Mìíràn àpẹẹrẹ Kẹ́mi Múyà ní tèmi. Ẹ má bínú. Now, another thing tí mo fẹ́ ká mọ̀ ni wípé ohun àkọ́kọ́ tó yẹ ká jà fún jù, á bẹ̀rẹ̀ láti ilé wa, á bẹ̀rẹ̀ látara wa. Ibi tó dẹ̀ ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ni èdè. Kò dẹ̀ sí ìlú, kò sí ìlú, I repeat, kò sí ìran, let me say ìran, tán padà láti kóra wọn jọ pọ̀ láti jàjàyè tí àwọn ọmọ wọn àbí èèyàn wọn tó wà lẹ́yìn odi tí wọn ò ní dá sí. Tọ́mọ wọn tó wà lẹ́yìn odi, àwọn ọmọ wọn tó wà lẹ́yìn odi tán bá ti dá sí ní ọ̀nà tó yẹ kán dá sí, ìran yẹn sì máa máa jẹ ìyà lọ ni. Ẹ jẹ́ ká wo ìtàn nínú Bíbélì, ẹ jẹ́ ká wo ìtàn nínú Quran, ẹ jẹ́ ká tún wá wo ìtàn nínú eléyìí tó wà nínú ayé tó jẹ́ pé a mọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìran Ísírẹ́lì sì wà bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní padà, Tí ìran Ísírẹ́lì bẹ̀rẹ̀ sí ń padà, mo rí picture kan, ah, ó dẹ̀ dùn mí, ó dẹ̀ yẹ kí n download picture yẹn o. Picture yẹn, ó sọ 1909 ní Tel Aviv, Tel Aviv 1909, black and white ni. Mi mọ̀ bóyá ara àwọn èèyàn wa tó ti rí picture yẹn rí. But today in 2020, 20, 21st century, kẹ́ wo Tel Aviv nígbà yẹn. Mo ti débẹ̀ rí. Nígbà tí mo wo picture yẹn gan, mo wá wò ó sí àkókò yìí. So now, ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ wọn tó wà ní diaspora tán fìmọ̀ ṣọ̀kan kán kówó jọ, wọ́n kówó jọ, wọ́n mọ nǹkan tán ń ṣe, kì í ṣe àwọn eléyìí ń sọ pé mo ti claim, eléyìí sọ pé mo ti gbà á, eléyìí sọ pé òun ti ṣe tán, eléyìí sọ pé òun lọ̀gá, ìyẹn sọ pé òun ní bàbá òun, bàbá mùsùkú, ìyẹn yìí òun ó ṣe bàbá mùjòyè. All this rubbish, àwọn ọmọ Ísírẹ́lì ò ṣe é. Gbogbo àwọn ọmọ tó bá wà ní diaspora, wọ́n á fọwọ́sowọ́papọ̀ títí di bá a ṣe ń sọ yìí. Àwọn ọmọ Ísírẹ́lì, àsùnwọ̀n owó wọn ó sì wà ńbẹ̀. Àwọn ní Jew. Ọ̀rọ̀ Amẹ́ríkà níbi tó dé lónìí, tí Jew bá jáwọ́ níṣẹ́jú yìí, Amẹ́ríkà wọ́n á down. Níbi tí wọ́n ní ìkìmí dé, níbi tán ní ìkìmí dé. Now, èdè. So àwa tá a wá wà ní diaspora yẹn, ǹjẹ́ a tiẹ̀ ń sọ èdè yìí fáwọn ọmọ wa? I'm a living testimony. Mo lọ kí èèyàn, ọmọ ẹ̀ ò mọ bọ́n ṣe ń kí, kò mọ bọ́n ṣe ń kí èèyàn mọ́. Ọmọ tí mo sọ lórúkọ fún ara mi, mo sọ lórí ètò yìí, kò mọ bọ́n ṣe ń kíyàn mọ́. But mi ì fi wọ́n lọ́rùn lẹ̀ o. Thank God wípé ọmọ yẹn, òun gan á gbà pé ẹnìkan ó dó tì òun. Another thing is this: ẹ mú ìyàwó wá láti ìlú ilẹ̀ Yorùbá, ìgbà tó bá débí, bí ìyàwó ṣe ń kọ́kọ, bó ṣe ń tọ́jú ọmọ, ẹ gbàgbé owó dọ́là lẹ̀ ń lé, ẹ care nípa ẹ̀. Èdè wa ṣe pàtàkì. Mummy àti daddy, tó bá ṣẹlẹ̀ sí yín rí, mo ti pàdé ènìyàn tí mo gbọ́ tóun pẹ̀lú obìnrin ẹ̀, bóyá ìyàwó ẹ̀, mi ò mọ̀, tán jọ ń sọ Yorùbá. Ara mi yá gágágágágá. Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú, ẹ pẹ̀lẹ́ mọ̀. Wọ́n dẹ̀ ṣe bí ìgbà tá a bá sọ wípé bájá ló ń sọ̀rọ̀, bẹ́ranko ló ń sọ̀rọ̀ ni o, béwúrẹ́ ni o. Nígbà tí mo rí pé wọ́n dà mí nù, wọ́n ta mí nù, èmi náà wá fi òkò ọ̀rọ̀, mo wá fi ránṣẹ́. Kò sẹ́ni, kò kúkú sẹ́ni tó gbèdè wa ní gbogbo ibẹ̀. Ẹ̀yin lẹ gbọ́, ẹ̀yin lẹ sọra yín dodi sí mi. Mo wá fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sílé sí wọn wípé ìṣe ilé ló ń bá wọn ròde. Báyìí a wà lájò báyìí, ẹ̀ ń fi Yorùbá tẹ́ ẹ jẹ́, ẹ̀ ń fi pamọ́. Alábàjọ tọ́pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ fi ń gbé sájò, tẹ́ ẹ fi ń ràrìnrà. Ẹ mọ̀ pé ara obìnrin ò gbà á. Òun ò ní ràrìnrà ń tòun. Mo ní à, nígbà tá a kí yín tẹ́ ẹ̀ ń ṣe bíi kinní, èmi gbójú mi sọ̀rọ̀ mi tẹ̀ bẹ́ẹ̀ pọn mò ń bá sọ̀rọ̀, mo rọra gbójú mi sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tá a fi nǹkan tá a jẹ́ hàn yín, tẹ̀yìn fira yín ya ọmọ àlè ńkọ́? Bí n ṣe sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Even gan ní Nàìjíríà, ẹ rẹ́ lòmíì yóò wà lásẹ̀kẹ́ báyìí, yóò wá máa sọ èdè Gẹ̀ẹ́sì, yóò máa sọ sí ẹni tó wá bá tó ń wáṣẹ́. Òyìnbó orí burúkú ni yóò máa bá sọ. Íbò ò ní bá ẹ sọ tán bá dé dọ́dọ̀ ara wọn. Haúsá Fúlàní ò ní bá ẹ sọ tán bá ti dọ́dọ̀ ara wọn. Àwa Yorùbá yìí náà ni. Èdè elédè la wà mórí. Ó dẹ̀ jẹ́ nǹkan tó bani nínú jẹ́ tó pọ̀ jù lọ́pọ̀lọpọ̀, ìbànújẹ́ ni. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Master another man's English. And when you go to the United Nations, you see people who can speak English refusing to speak English, insisting on speaking their mother tongues. And the United Nations will use our own money to pay for interpreters and all of that that will help everybody to understand what they are saying. The Chinese will say, "Tun, tun, tun, I don't agree." You can't say, "No, you must speak English." Because globally, there is no language that is a standard or a determinant of progress. So that is critical. Now, here, English language
I want to hear that part again. That is powerful. In the whole world, kò sí Yorùbá yìí, Ẹ̀yin ẹ wò ó, ńgbà témi wà nílé ìwé, daddy àti mummy, this is bitter. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣe Yorùbá nation, tá a fẹ́ kó Yorùbá jọ, nínú ìpàdé tẹ́ ẹ̀ ń ṣe, ǹjẹ́ kì í ṣe èdè Gẹ̀ẹ́sì lẹ̀ ń sọ jù ńbẹ̀? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Mo délé ìwé, ojú mi gan ò là ńgbà yẹn. Ìgbà tójú mi ṣẹ̀ là báyìí ni mo ṣẹ̀ wá mọ̀ pé olórí burúkú má ṣàǹfààní làwọn onímú sọ́rọ́sọ́rọ́ yìí. Ẹni ibi ayé àjọ. Ẹ rí document tó link ní USA, àwọn clarified document níṣẹ́ ibi tó ń ṣe lórí ogun tó ń lọ lọ́wọ́. Iṣẹ́ ibi wọn ó kún tírélà. Àwa ni ká dira wa mú. Kẹ́ má máa yẹ̀yẹ́ ara yín kiri orí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ń ṣépè fàgbàlagbà, ṣépè fọmọdé, tẹ́ ń búra yín kiri, tẹ́ sọra yín dolórí burúkú sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ́ now, ìgbà tá a wà ní kékeré yẹn, wọ́n ní à ń sọ èdè mother tongue yẹn, wọ́n ní à ń sọ vernacular. Tẹ́ bá lọ Google nǹkan tí ìtumọ̀ vernacular, ẹ máa máa gbé wọn ṣẹ́ èpè ayérayé ni. Tẹ́ bá tú palẹ̀ dáadáa. These people are just evil. So ẹ jẹ́ ká wá gbé padà wá sílé. Mo fẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ again. That is powerful.
So that is critical. Now, here, English language is fantastic. There's nothing wrong with it. And I'm not saying we should take it away. I am saying that it is overrated. English language should not be a determinant of progress in our own country. It is not our fault.
Mo fẹ́ fi wákàtí kí bàbá mi Waziri Jinadu. Èmi náà gbé fún yín, ẹ gbà. Àkàlàmọ̀gbò tí kò ní pọdún jẹ láì ṣòro. Mo kí yín, ọlọ́wọ́ amójú ẹ̀rọ mi. Ẹ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ṣẹ́yìn náà àkàlàmọ̀gbò, ṣé èdè Ìkálẹ̀ wí dẹ sọ ń ọmọ mi nílùú yìí, àbí kí ìwé sọ wọn níbẹ̀? Ṣé Yorùbá ògidì Yorùbá kí ìwé gí àwọn níbẹ̀? Ah, Òkìtìpupa àbí? Ṣé Òkìtìpupa? I don't know. I don't know. Àkókó, èdè Àkókó. Exactly. Waziri Jinadu, ẹ jẹ́ ń gbé nǹkan tí Waziri kọ, ẹ jẹ́ ń gbé sókè. All prophets were sent to their nation first and preach in their people's language first. Exactly. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí ń sọ lọ. This is Teju Babyface. The credit go to Teju Babyface though, that video. Mo ti lo fídíò yẹn rí tẹ́ ẹ̀ bá gbàgbé. I think 2 years ago, but I love it. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú.
It is not our fault that we have our language. If you can't say church, you can't even marry the girl of your dreams. Because if you go to her house on Sunday and you say, "Ah, we are going to church," and your daddy, the father of the girl says, "Where are you guys going?" Say, "We are going to church." That's the end. I mean, she,
Ẹ jọ̀ọ́, ṣé ó parọ́? It's bitter kola. Tá a bá fẹ́, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ bitter kola, ẹ jọ̀ọ́, ẹ fóun ẹ sọ pé ẹ fẹ́ join. A gbé yín wọnú studio. It's a bitter kola. Ṣé wọ́n parọ́ ni? Mo ti dé ní ọ̀dọ̀ bàbá ọ̀rẹ́ tèmi, òun mọ̀wé, irú àwa wọ̀nyí ọmọ àtàpádà dìde. Wọ́n dẹ̀ lọ sí birthday party. Ṣe mọ̀ pé ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń kó, lẹyẹ ń kó bá lẹyẹ ń kó rìn. Aṣọ mi ì lè gbàgbé ńjọ́ náà lọ́hùn, aṣọ tí mo wọ̀ lọ, mo lọ yá ni. Ìgbà tá a wá débẹ̀ tán, kó òyìnbó kalẹ̀, táwa ò mọ bá a ṣe fẹ́ sọ òyìnbó bó ṣe yẹ ká sọ. Ṣe mọ̀ pé àwọn lówó extra coach fọ́mọ tiwọn, àwọn bàbá tiwa ò wọ́n ọmọ àtàpádà dìde, ó ti yé yín náà. But lónìí, àwa náà ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ o. Kì í ṣe èdè Gẹ̀ẹ́sì ló máa gbéèyàn dé ibi tó máa dé. Nínú èdè Gẹ̀ẹ́sì yẹn, kì í ṣe bẹ̀ ni wisdom wà. Ọ̀tọ̀ ni wisdom sà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yẹn sọ lọ.
His daughter said, "You've not found your husband though." Except the father is also a church speaking father.
Where church has met church.
Where church So By sympathetic resonance, they agree.
and there are churches now. Okay, sympathetic, Okay, great.
But the idea is that We really have to take a second look at this. Because if I cannot say church and I say church, it's not a proof of my intelligence. It does not define the strength of my character. It does not show the credibility of my decency. And so the people who observe me, and so the people who observe me must have another kind of education that allows them to move beyond the limits of container, which is what the tongue can do. The tongue, your body, my suit, and everything I'm wearing right now is a container. My true content is the content of my character. And that has nothing to do with the way I speak. Now, this is the challenge. The guys in China, the guys in Japan, the guys in America, in England, in Germany, in France, they have learned four subjects in their native language. That's important.
Yes. If I, Erigbemi, or bàbá wa Waziri Jinadu, or Àkàlàmọ̀gbò, or bàbá mi Adélẹ́yẹ Táíwò Fẹ́mi, àbí Táíwò Sádíkù, tó jẹ́ èdè wọn ná fi kọ́ wọn níṣẹ́ tán ń ṣe, báwo ni ẹ ṣe rò pé ó máa rọrùn sí? Tó jẹ́ èdè wa, mo ti wá bàbá kan kàn báyìí, bàbá yẹn ti kọ physics lédè Yorùbá, biology. Iṣẹ́ tèmi ń ṣe lábẹ́lẹ̀ nìyẹn, mò ń ṣe grassroot mi lọ. Because ká máa ṣépè fúnra ẹni kiri yìí, I don't, kò yé èmi. It's rubbish. I'm doing my own. Now, a ti rí bàbá yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ physics lédè Yorùbá, chemistry lédè Yorùbá, biology lédè Yorùbá, ká wá máa fi kọ́ àwọn ọmọ. Mo kí ẹ bàbá mi Rájí Idris Alaba, ẹ ò ní jábọ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Àwọn ìlú tó kù wọ́n fi kọ́ ọmọ wọn.
Chemistry, biology, and mathematics. Those four subjects make everything that is in this room. Physics, chemistry, biology, maths made your suit, your computer, your watch, everything in this room. Everything in the world, they made it. Every other subject is either selling what they make, distributing it, protecting it, or doing something. Now, the idea is that because they learned those subjects in their native languages, I believe it aided comprehension. Look, why are the richest nations in the world, the first world countries in the world, why are these nations all speaking their native languages? It's just food for thought.
Ó bà mí lẹ́rù o.
Why is it that lingua franca only exists in third world nations? Chinese, chemistry, biology, and mathematics. Now, the idea is that if it aided comprehension. Look, why are the richest nations in the world, the first world countries in the world, why are these nations all speaking their native languages? It's just food for thought. Why is it that lingua franca only exists in third world nations and nations that have been colonized? Is it not looking more and more like an agenda to keep us small? Because every time you ignore the gift of nature, you embrace another inferior fabric that in itself is artificial and cannot define your originality, your authenticity, and your strength. So, if there is a way that you can learn your subjects in your language, I'm telling you, you will do better. You comprehend better. Now, you then ask me, so how do we communicate nationally? How do we talk to the guys in Kano and the guys in the East and the guys everywhere?
Exactly, because you are preempting my question, because here I am looking at you like, I was about to say that two things. So what is your suggestion now that I speak Yoruba now on this program? And it's ironic because you are actually speaking the English, and the intensity of the English is making these creatures clap.
Yes.
I love you all. And they are all clapping. So, I mean, so what is the, I mean, do we see a bit of an irony here? Is that like a logical question to ask? So how do I communicate with?
Yes. First of all, I would like to say that I don't have a problem with English language. We have accepted it for over 50 years now. There's nothing we can do about that. What I'm saying is let us check it and put it in perspective such that we can find a way to communicate, probably using the same language, but not hindering us from progressing. Because you can't even get a good job if you don't speak this language very well. And what is this language? This is a language that is artificial to you. Your nature is what is natural to you. And so I should judge you if you cannot speak Yoruba very well or you cannot speak Igbo very well. Now, Pidgin is not an embarrassment.
Bẹ́ẹ̀ni.
Pidgin is the proof. Pidgin is the proof.
Even we have Pidgin in all languages, but tí Yorùbá yìí ó unique pa. Ǹjẹ́ jẹ́ kí n wá shock yín mọ̀ sà, bóyá ẹ ẹ̀ tí ì mọ̀. Bẹ́ẹ̀ ni mo gbé nǹkan tí bàbá mi Jìnàdù kọ síta. Ẹ̀yin náà Táíwò Sádíkù, mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ṣé ẹ rí Yorùbá kì í ṣe A B D E F G B, òun ni kí lorúkọ lẹ́tà tiwa o, kì í ṣe ní alphabet wa. Alphabet wa ẹyọ àbẹ́bẹ́jì ogbè ní alphabet Yorùbá. À ń bẹ lọ́hùn kán lè fún wọn ní ìwé yunifásítì. Ẹ lè kọ́ kínní láàrin ọ̀sẹ̀ kan, àbíbájì ògbè. Wọ́n dẹ̀ ní ìgbà tí Yorùbá bá bẹ̀rẹ̀ sí ń lò, ọ̀nà á là fún Yorùbá. Nǹkan breakthrough tó hàn tí ì rírí láyé tán sì ń sọ pé wọ́n ń ṣe sáyẹ́ǹsì, ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí rí. A ò gbajúmọ̀ yẹn, èpè náà ń ṣẹ́ kiri. Bẹ́ẹ̀ ni bàbá mi Jìnàdù, nations that are named after indigenous people with distinct languages, e.g. Yoruba, Korea, Japan, Germany, Samoa, and genuinely and unique. Exactly. We are unique, and that is why you see Yorùbá I so much. Kì í ṣe pé torí pé mo ti jẹ́ Yorùbá, ó yàtọ̀, kì í ṣọ̀rọ̀ kínní. Ẹ̀yin náà mọ̀.
With an original language. So there's Pidgin French, there's Pidgin English, there's Pidgin Yoruba. Most of the Yoruba you speak is Pidgin. There's Pidgin Igbo. Pidgin is proof of a people struggle with an original language. So there's Pidgin in every language. Clemens Westerhof is supposed to be the Super Eagles' most successful coach. Meanwhile, Super Eagles is the only team in the world. I hope you know.
Ẹ jẹ́ ká listen sí phrase yìí dáadáa. Westerhof. Ẹ jẹ́ ká listen sí phrase yìí dáadáa. Àwa tá à ń condemn àwọn ọmọ wa tán bá ti ń sọ Yorùbá ńlé. Keep your keep don't speak vernacular. Òun pa ògo mọ́mọ yẹn lára ni. Westerhof nígbà tó wá coach àwọn ọmọ wa nílé, kò gbọ́ English, kò gbọ́ nǹkan kan. Ìyẹn ò ní kó má ṣàṣeyọrí o.
So this Clemens Westerhof was a Dutchman. He came to Nigeria, spent some time here, won probably every competition, took us to the World Cup for the first time. But how does he speak? Tomorrow we play, Yekini score, we win. That's how he talks. When he's training, come, ball, move. That's how he talks. He never shared one correct grammar in all his years in Nigeria and after he left Nigeria and before he came to Nigeria. Are we on the same page? But he was understood by his players. He won matches and did great stuff for the country, isn't it? But nobody complained. When he's talking to the media, he's always shelling. There's no day Clemens Westerhof does not share. Tomorrow we play Kenya, we win, score. That's how he talks. I'm come tomorrow from Nairobi, we go camp. That's how he talks. All right? But you understand that he's not an Englishman. You understand that he's Dutch. But I doubt if that's what you really understand. I think what you understood really is that he's white. And because he's white, you can forgive that imbalance. Because Shina Peters said, "I wish you soonest recover," some years ago. And it took him time to recover from that error.
A long time.
The media finished him everywhere.
Yeah.
If I get here and I say, thank you for bringing me here, that can be the end of the show. You guys can just say, "Who is this blast from the past? I mean, who brought this guy here?" You know, and that has nothing to do with the strength of my character. And even a lady will judge me, even a lady will
Ọmọbìnrin míì ó ti sọ ọkọ ẹ̀, ó ti sọnù dọ̀la, kò lè rí i mọ́.
Nítorí pé àwa òbí là ń sọ fún ọmọ yẹn pé "Make una come, make una dey go." Ìyẹn ò kì í ṣe English. Máa bọ̀ kẹ́ ẹ dẹ̀ máa lọ. Ẹ jẹ́ ká lọ rí mummy yín. Tá a bá dọ̀dọ̀ màmá, kí ni ká sọ fún wọn? Ah, má sọ, ah, má sọ, ah. Eh, ó kọ, báwo ló ṣe kọlà sóhùn yìí? Wọ́n wá fi èdè mother tongue wa àwa and ìlúkìlú tó bá fẹ́ dúró, tí Yorùbá Nation bá fẹ́ dúró, àyàfi ọmọ tẹ́ ẹ̀ ń náwó lé lórí, tẹ́ ẹ̀ ń jìyà lé lórí yẹn, ẹ ò gbọ́dọ̀ jẹ́ kó má gbọ́ èdè yín, torí pé àwọn ọmọ yẹn ló ní iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ ní Gbádébọ̀ Rhodes Vivour, ẹ lọ́mọ Yorùbá ni, ó dáa, mo gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣé ó lè sọ Yorùbá? Ẹ dáhùn. Ó fẹnu ẹ̀ sọ, ó ní "I don't have Yorùbá in me." Mi ò purọ́ mọ́, mi make it up, ẹnu ẹ̀ ló fi sọ. Ìlúkìlú tó bá fẹ́ jàjàbọ́ láyé kò gbọ́dọ̀ fi èdè ẹ̀ kó jùnù. Bá rí ènìyàn tó bá kọ́kọ́, ẹnikẹ́ni tí ò bá ti kọ́ àwọn ọmọ ẹ̀ ní èdè ẹ̀, ó portray ọmọ àlè original, kì í ṣe pẹ̀gbẹ́gbẹ́ o, him be bastard. Mi ò mọ̀ bóyá ìwọ pẹ̀lú o, ṣùgbọ́n tó bá pẹ̀lú, lọ yí padà lónìí. Àkọ́kọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n wá fìdí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jẹ́ kí n fi múlẹ̀ fún yín kẹ́ ẹ mọ̀ pé mi ò make it up.
For our last story today, let's start with a vastly loved dish, the bruschetta. You know, toasted bread served with tomatoes and other vegetables. Many of us call it bruschetta. It's a common mistake. Soon it would be a punishable offense because Italy has come up with a new law and it is taking linguistic purity to a whole new level. So here's what the law says. You cannot use foreign language words in official documentation, not even English words. And those who don't follow this will face penalties. We're talking about fines up to $109,000. Italy's culture ministry is the new language police. It will monitor the correct use of language and pronunciation. The law has not been passed yet. There will be a parliamentary debate, but it has the support of the Italian Prime Minister, Giorgia Meloni. Those of you watching us from India may remember she was in India last month. Now she's pushing for a language law, and it's not surprising. Meloni has been on a cultural integrity rampage. She's been trying to protect Italy's culture and heritage. Earlier, she backed a ban on synthetic cuisine.
Riteniamo poi che questo fenomeno
Synthetic food does not guarantee the safeguard of our culture and our tradition. Let's say it with pride.
So this is about pride. First the food, now the language. They want to protect it from foreign influence.
Ṣé gbọ́? Italy nìyẹn o. Even together with their food, with their dressing, they don't care.
But the main target of this law is English or Anglomania. Excessive admiration for the English language. That's what it is. The draft bill says it, quote unquote, demeans and mortifies the Italian language. And Italy is not the only country saying this. Take a look at India. Many now see English as the colonizer's language, which it is, technically. But today, more Indians speak English than Brits. So it's our language too, complete with our own words and phrases in it. Nonetheless, the language police sees English as foreign and wants to make Hindi the dominant language. It is mandatory in schools in India. 70% of cabinet papers are now in Hindi. And this has triggered language politics. The non-Hindi speaking states complain about Hindi imposition. Another recent example of this language battle is Russia. Officials are banned from using most foreign words. President Vladimir Putin says he wants to protect Russia from what he calls a degenerate West. And so does France. They're officially obsessed with a centuries-long battle against English. And they're not playing games. Recently, they overhauled the use of English video game jargon. So no matter the country, one thing is clear: language is political. And its wars are being fought all over the world. There are political, cultural, and economic stakes. But why is the English language at the center of all of this? Because so far it's winning.
It is the world's most widely spoken language, with about 1.5 billion speakers. Though only 400 million people are native English speakers, 60% of the world's internet content is in English. And as for Europe, that is so keen on reducing English language usage, 100% of its students study English at some point. And why is the world obsessed with the English language? Why do so many people speak it? Because it pays, literally. In West Asia, employees with higher proficiency in English earn higher salaries. This goes anywhere from 5% in Tunisia to 200% in Iraq, as compared to the non-English speaking staff. In Argentina, 90% believe that English is an indispensable skill. In Asia and Europe, there is an unsaid rule of publishing in English. The top 10 journals in the world publish in English, and surveys say higher income is correlated with English proficiency. The fact is, global language is based on economic efficiency. But that does not take away from the fact that it's important to preserve local languages. They should be protected. It is crucial to safeguard cultural heritage. It also protects the beauty of words. They're so often diluted or lost in translation. And protection of native language is part of the resistance to great powers. You see, the language debate is a complex one.
Màmá àti bàbá, mo fi Olódùmarè mo fi bẹ̀ yín. Tí ẹ bá ń ṣẹ́ èpè wípé àwọn tí ò ní jẹ́ kí Yorùbá Nation ó dúró, tẹ́ ẹ dẹ̀ pẹ̀lú ẹni tí ó ń hinder àwọn generation ọmọ yín kán má sọ Yorùbá, ẹ ti ń ṣépè fúnra yín. Bẹ́ẹ̀ ni mà, ṣé ẹ mọ̀ pé mo sọ pé bitter kola ni? Ọ̀pọ̀lọpọ̀ gan ò lè darapọ̀ mọ́ torí pé ó korò gan. Kéèyàn rí Yorùbá, ó ti bẹ̀rẹ̀ níbi àìbọ̀wọ̀ fágbà, àìbọ̀wọ̀ fóbìí, culture tí a ní nìyẹn. Bẹ́ bá wá délùú òyìnbó, ẹ dÉkòó, ẹ wá dère. Bẹ́ bá wá ti kàwé, tẹ́ ti rí ìdàkejì ayé, gbogbo nǹkan tó ní í ṣe pọ̀ pẹ̀lú Yorùbá ó ti dìdàkudà nìyẹn. Ẹ ń bá fẹ́ kí Yorùbá Nation kó ní ọjọ́ ọ̀la tó dáa, kó ní ìdúró rere, kó dẹ̀ tètè sáré, kí ìgbẹ̀yìn ẹ̀ kó dẹ̀ dáa, tẹ́ ẹ mọ̀ wípé ẹ fẹ́ lọ́wọ́ sí kó ṣeé ṣe, ẹ dáwọ́ iṣẹ́ ibi yín dúró. Ara iṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe ni wípé ẹ̀ ń sọ fáwọn ọmọ àtọmọ ọmọ yín pé èdè Yorùbá kán má sọ. A rí ìgìrìpá gan tí ò gbọ́ èdè yẹn. Ó yẹ ká fọwọ́ bojú ni. Ó yẹ ká fọwọ́ bojú wa ni. Bí mo bá pẹ̀lú bẹ́yìn náà bá pẹ̀lú, kì í ṣe èébú o. Bitter ni, ó dẹ̀ kólà, bitter tó kólà ni. Ó sì bani nínú jẹ́ tí gómìnà tàbí àwọn tí wọ́n ń darí wa tán ò bá lè sọ Yorùbá, nǹkan ìbànújẹ́ láyé àti ní ọ̀run ni. Ẹ jọ̀ọ́, ta ló mọ ẹni yìí o? Ta ló mọ ọmọkùnrin yìí?
Okay, Dele, what are you doing? Come closer. Dele, Dele, listen, kí ló ń ṣe?
Délé, Délé, ní sùúrù. Kí ló ṣe ẹ́?
Come closer. Súnmọ́ wa dáadáa.
Wá Súnmọ́ bí. Ó rìn jọ. Ó rìn jọ.
Okay, Dele, what are you doing? Come closer. Dele, Dele, listen, kí ló ń ṣe?
Délé, Délé, ní sùúrù. Kí ló ṣe ẹ́?
Come closer. Súnmọ́ wa dáadáa.
Wá Súnmọ́ bí. Súnmọ́ bí. You can smell?
Yes. Now, Dele, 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 listen to me. Dele, listen to me. It's okay, it's okay.
Délé.
Listen to me. Why, Dele, listen to me. What are you doing? Dele, kí ló ń ṣe? Ọmọ ibo ni ẹ́ ní Nàìjíríà? Ọmọ ibo ni ẹ́ ní Nàìjíríà?
Persistence, I mean, persistence ni ṣá. Perseverance ni. Mo ṣe persist sí
He's got a green card.
Dele, Dele, listen, don't say anything again. Don't say anything again. You are from where?
Nigeria, sir. Lagos.
Listen, listen. Don't just answer my question.
Lagos.
Where in Nigeria? Listen. Where in Nigeria?
I'm from Lagos, sir. Lagos.
Lagos.
Yes, please.
Are you sure?
No, I'm not sure.
Okay, now that's okay. That's okay. That's okay. Listen now.
Because the Chinese does not need
Mo kàn ní kí n tún gbìyànjú. Ọ̀pọ̀lọpọ̀ á ti rí fídíò yẹn, ṣùgbọ́n ó ba èmi nínú jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ kàn wò wípé, ah, ọmọ wà nílùú òyìnbó, èèyàn wà nílùú òyìnbó, àǹtí ń wà nílùú òyìnbó, ṣùgbọ́n kì í ṣe ìlú òyìnbó ló wà o, ìlú òyìnbó òun ló wà. Ẹni bá mọ ọmọkùnrin yẹn, ẹ tètè máa fàdúrà ràn án lọ́wọ́. Èmi náà ti gbàdúrà fún un. Ṣé ẹ rí báyé ṣe rí? Béèyàn bá lóun kúrò nílé, ó ṣe kinní kan, tó o bá ti rí àwọn èèyàn ẹ tẹ́ ẹ̀ gbúròó wọn, ẹ tètè bẹ Ọlọ́run. Ṣé ẹni yẹn, ǹjẹ́ wèrè ó dùn ún wò lọ́jà, ṣùgbọ́n kò sẹ́ni tó gbàdúrà kó jẹ́ ọmọ òun ni. Last but not the least, eléyìí bitter gan nǹkan tí mo fẹ́ sọ yìí, ó bitter. Ní ọdún tí ó kọjá, 2022, a ṣúgbà obìnrin kan, àwọn èèyàn lọ mú bá bàbá Akíntóyè. A dẹ̀ gbàgbọ́ pé ká pọ̀, ká rìn ká pọ̀, ó máa yẹ wá ni, a ò mọ̀ wípé ó máa yẹ̀ẹ́lẹ̀. Mo pẹ̀lú ẹni tí wọ́n kọ́kọ́ wá bá bí mo ṣe sọ. Mo dẹ̀ pẹ̀lú ẹni tó kọ́kọ́ ṣe registration humanitarian lobìnrin yìí tó gbé wá, tó sọ pé wọ́n fẹ́ ṣe. Inú mi dẹ̀ dùn torí nǹkan tí mo nífẹ̀ẹ́ sí nìyẹn. Wọ́n dẹ̀ náwọn ti lọ gbàdúà. Èmi nìkan kọ́ mo wà lórí call yẹn. Pé wọ́n mórúkọ, wọ́n lọ gbàdúrà pé, ah, mi ò ní dalẹ̀, pé wọ́n mọ̀ pé ẹni yìí kò ní dalẹ̀. On which ẹni tán lọ bá tó gbàdúrà yẹn, ó ríran lóòótọ́. Ẹni yẹn ríran. Ọmọọba pẹ̀lú nígbà tán pé ìyá Òṣàtọ́lá gan wà ńbẹ̀. Bákan náà, Ọmọboríowó wà ńbẹ̀. Ìyá kan ó wà ní Ireland, ó wà ńbẹ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀, àti màmá kan báyìí tó máa ń sọ pé àwọn ń pray yẹn. Èpè náà ń ṣẹ́ kiri báyìí. Now, ìgbà tí mo rí, kò tó, kò tọ́sẹ̀ 2, tọ̀sán tòru tọ̀sán tòru la fi ń ṣe orí rédíò studio ńbẹ̀ yẹn ni mo máa ń wà. Brother kan wà ní Japan, a tún jí wọn kalẹ̀. Registration tá a ṣe yẹn, humanitarian yẹn, registration ṣì wà on di bí n ṣe ń bá yín sọ yìí. Àkókò ọ̀rọ̀ ò tíì tó, ó kàn ní nǹkan tí mo fẹ́ sọ. Mi ò gbọ́ àwọn nǹkan program tó ń ṣe because mi ò fẹ́ kó anything tó negative sọ́pọlọ mi. Ṣùgbọ́n ẹnìkan send kinní kan tí mo gbọ́ níbi tí obìnrin tán lọ mú bá bàbá àgbàlagbà 80 something. Lára culture Yorùbá ni mo ló fà mí débẹ̀ torí ó bitter gan, torí mi ì fẹ́ dá sí wọn. Torí tí wèrè bá ń lọ, èèyàn kì í dá sí wèrè, èèyàn á jẹ́ kí wèrè máa ṣe wèrè ẹ̀ lọ. But lọ́pọ̀ ìgbà, kì í ṣe gbogbo ẹ̀. Ẹ kàn fi àlàyé yé àwọn tí ọkàn wọn ṣì wà lórí Yorùbá Nation, kọ́kàn má bàa pòrúurú, òun ló jẹ́ kí n fẹ́ sọ eléyìí. Mo gbé yẹn di ọjọ́, kò tíì tó time. Mo kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ kẹ́ ẹ mọ̀ pé reason Nígbà tí wọ́n gbé petition yẹn wá, before that petition làwa ti mọ̀. Even ní Yorùbá Kingdom TV, mo sọ fún ẹ pé kíní yìí, irọ́ ló wà ńbẹ̀. Àwọn èèyàn mi gan bá mi jà. Mo rẹ́rìn. Ó ní findings táwa ti ṣe. Àwa dẹ̀ ti pẹ̀lú ẹni tó ti fọkàn wa sọ pé no, a ò ní wẹ̀yìn. Ẹni yẹn wá send the audio yẹn, is it not last 2 weeks? Mo kàn gbọ́, mo kàn mi ò gbọ́ tán, mo kàn delete ẹ̀ dànù. Mo kàn wò pé kí ni gbogbo eléyìí? Ṣé èèyàn gidi lè join wa pẹ̀lú nǹkan táwọn èèyàn wọ̀nyí ń ṣe báyìí? On which tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, ẹ dẹ̀ ṣì ń parọ́ yẹn náà. Ẹ dẹ̀ sì tún torí àgbo, ẹ dẹ̀ ń kàn wọ́n mọ́ra wọn. But nǹkan tí ò wá yé mi ni wípé ṣé oògùn ni àbí ọpọlọ dídàrú àbí orí ò pé àbí wọ́n ti sọ́ di, wọ́n fẹ́ sọ Yorùbá Nation dìdàkudà, wọ́n fẹ́ sọ di fracas, àbí iṣẹ́ tán wá ṣe nìyẹn ni, torí kò yé mi. But nǹkan kọ̀ọ̀kan máa ń wà tá a máa ń pè ní law of karma. Nemesis máa padà tell. Kò sí béèyàn ṣe lè gbó tó, béèyàn gbó bí ifá bó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Kò sí ni nemesis máa tell. At 90, my big brother, ṣé ẹ wà okay? Ẹ kú ojúmọ́ lọ́dọ̀ yín sir. Now, nemesis, even gan this brother 90, wọ́n send the voice note kan sí mi, that was, mo kàn rẹ́rìn-ín ni, ẹ fi wọ́n lẹ̀ jàre. But nǹkan tó wá ṣẹlẹ̀ tẹ́nìyẹn send sí mi again, òun ló jẹ́ kí n lọ wá fídíò yìí jáde. Òun ló jẹ́ kí n lọ wá fídíò yìí jáde. Mo dìídì fẹ́ play fídíò yìí káwọn èèyàn bá lè mọ̀ wípé there is something wrong somewhere. Nǹkan kan ń ṣe nǹkan kankan níbì kan. It's either kó jẹ́ wípé depression or nǹkan tó ju depression. And mo fẹ́ warn àwọn èèyàn wa tó gbàgbọ́ wípé lóòótọ́ Yorùbá Nation real. Kán kúò ní ìdí èdò. Ẹ̀kọ ò kọlà, ewé ló kọlà sẹ́kọ̀ọ́. Mo ń sọ eléyìí, mi ò abuse anybody. Tẹ́ bá dẹ̀ lọ abuse ẹ pé mi ò ń dáhùn, mi ò, I don't care, because mi ò lè sọ́ra mi di wèrè bíi tiyín. I'm not a fracas. I'm a father, I'm a clergy, I'm a mentor, and also a philanthropist, and I thank God for my life. Bí ò tiẹ̀ ju ọwọ́ tó ń tóló, nǹkan téèyàn bá ní náà ló máa give. O ò lè give nǹkan tó ò ní. Illusion, delusion worry some people. Exactly 90. There is something wrong somewhere. Ó ti kúrò ní wípé ẹnìyàn fẹ́ wá dàyàn rú. Ó ti ju bẹ́ẹ̀, ó ti di ọdẹ orí. I'm telling you this. Èèyàn fẹ́, ẹ máa gbọ́ reason tí mo fi sọ bẹ́ẹ̀, èèyàn fẹnu ara ẹ̀ ṣépè léra ẹ̀ lórí. Ó dẹ̀ tún continue nǹkan kan yẹn, ó dẹ̀ sọ pé Ọlọ́run, Ọlọ́run, ó dẹ̀ ń dúnrún mọ́ Ọlọ́run. Ẹ rí wípé nǹkan kan ń ṣẹlẹ̀ somewhere. Àwọn kan gbàgbọ́ wípé ààrẹ Gani Adams gan, wọ́n sọ débẹ̀, wọ́n ní ààrẹ Gani Adams ló ránṣẹ́, wọ́n ní àá. Ààrẹ Gani Adams ṣì wà lẹ́nu Yorùbá kí Yorùbá bọ́ tipẹ́. Ààrẹ Gani is a very respectable person. I respect that man. Gbogbo ìgbà táwọn èèyàn bú gan, àwọn èèyàn ni. Most of, ẹ wo gbogbo àwọn tó lọ ń gbà yẹn tó bú nìyẹn tó ń ṣe, ẹ wo nǹkan tó ń ṣe nísìn. Ẹ gbọ́ nǹkan tí Délé Fárótìmí sọ náà. Àwọn tó ń tẹ̀lé Yorùbá Nation tá a sọ pé hey, ẹ wo nǹkan tó ń ṣe. But tí ẹ mọ̀ pé téèyàn bá jáde, tó bá kúrò, tó bá lọ tẹ̀lé olóṣèlú, ọ̀tọ̀ ni. But kéèyàn máa ṣe nǹkan bí ìgbà tó rí ẹ̀ ò ṣiṣẹ́. There is something wrong somewhere. So àwọn tí wọ́n wá fall victim tó wá ń tẹ̀lé line yẹn is either two things: bóyá they were working under spell or wọ́n ń work under wípé wọ́n ń gba nǹkan kankan, wọ́n ń gba nǹkan kankan lórí bó ṣe ń dàrú yẹn, wọ́n ń jẹ nǹkan kan ńbẹ̀. It's either kán máa fún wọn lówó oṣooṣù or kán promise wọn something delusionally. These people they were suffering from something. It's just like pé kán ti gbé èèyàn lérí ìṣó, kán promise èèyàn ní nǹkan kankan. Because tẹ́ ẹni tó bá jẹ́ good researcher, tẹ́ dẹ̀ jẹ́ critical thinker, ẹ lọ wo gbogbo fídíò tó ti wà lẹ́yìn, tó ti wà lẹ́yìn, tó ti wà lẹ́yìn. Ẹ lọ gbọ́n, ẹ lọ padà wò ó, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìnyí, ẹ wá wo èpè tẹ́ ti gbéra yín ṣẹ́, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Listen and listen good, sir. Baba Akintoye is not an angel and he can never be one. Kò lè ṣe áńgẹ́lì láyéláyé. Then scientifically, ó níbi tí àgbàlagbà máa dàgbà dé tí limitation máa wà. Kò sí ọgbọ́n ẹ̀, kò sí béèyàn ṣe lè good tó. Now, tẹ́ ẹ bá dẹ̀ gbé bàbá Akíntóyè dúró báyìí, tẹ́ ẹ gbé Olùlẹ̀, tẹ́ ẹ gbé dúró, ta lẹ máa múnú àwọn méjèèjì wípé kán wà nípò president Nàìjíríà ní health wise o, àti ní ọpọlọ, àti ní bọ́n ṣe hájà ẹ̀ pẹ̀lú 88 yẹn, ẹ lè fi wé ti Olùlẹ̀ pẹ̀lú health wise. So now, mo wá wo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀, mo wá rí fídíò kan, mo dẹ̀ fẹ́ play fídíò yẹn, mo fẹ́ fi pẹ̀tù sí àwọn tó ń work under delusions or tó ń gba nǹkan kankan or tó ti promise ní nǹkan kankan wípé Nemesis tó bá máa dé. Épà, ẹ wo fídíò yìí.
Àti àwọn tó tún máa ṣì gbọ́ later. Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn kan rò yí pé bóyá nǹkan tá à ń ṣe yìí, èmi ni ó dálé lórí. Ó ti o, nítorí ọmọ Yorùbá ni o. Ọlọ́run ló gbé kalẹ̀, Ọlọ́run lò mí ni, Ọlọ́run lò mí ni. Kò kí ń ṣe wípé èmi ni mo ní, gbogbo wa la ní gbogbo nǹkan tó jẹ mọ́ ọmọ gbogbo ọmọ Yorùbá tó ti.
Ẹ ti mute mà, ẹ ti mute ara yín mà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa unmute ara yín.
Èmi kọ́.
Ẹ̀dá.
Ṣé ti gbọ́ mi sìn?
À ń gbọ́ yín mà.
Tó bá yá, mo máa ṣe ìrìn àjò yẹn láti ìbẹ̀rẹ̀ títí débi tá a dé àti nǹkan tá a dúró fún gangan. Ní tí mo ṣe sọ pé ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní. À, Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní, a sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀ náà? Àwọn tí wọ́n ò ní àgbà nílé, àbí tí wọ́n ò ní fọ́tò àgbàlagbà nínú ilé wọn, àbí tí wọ́n ò ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n gbogbo ọ̀nà kọ́nà.
This is last year, sorry. Kí ló transpire tí kò fi jẹ́ bàbá mọ́ ńsìn tó di bàbá dúdú bàǹgùbà, àwọn olórí burúkú, àwọn olè, àwọn kinní kan? Yorùbá, this is not whom Yorùbá, this is not whom we are. I am sending out this message for the fact that I'm the first batch of people that you came to meet. Tẹ̀dẹ̀ sọ pé Ọlọ́run sọ pé ẹ dẹ̀ play voice yẹn lórí conversation yẹn tóbìnrin yẹn sọ wípé tó dárúkọ mi tí mo fi tí mi gbọ́ pé mi ò ní dalẹ̀, and reason being that wípé Ọlọ́run sọ pé mi ò ní dalẹ̀ ńgbà yẹn tí mi dẹ̀ tí ì dalẹ̀ di bá a ṣe ń sọ yìí. Òun ni mo ṣe ń ránṣẹ́ sí gbogbo àwọn tó ń tẹ̀lé delusions yìí wípé kán má jẹ́ kí kó wá di shame èpè ẹ̀gún tẹ́ ti fà yìí kó má lọ fà sórí ọmọ àtọmọmọ yín, torí ẹ ti ṣẹ́ baba láìpè, ẹ dẹ̀ ti fẹnu kọ́, ẹ ti fẹsẹ̀ kọ́, ẹ ti fara kọ́. Ibi tẹ́ ẹ tún wá fi kọ́ ni wípé ẹ wá ń da ìlọsíwájú ní tó yẹ káwọn èèyàn ṣe, ẹ wá jẹ́ kó sú everybody. Torí mi ì rí ìlú tó ń gbà bẹ́ẹ̀ ṣe ń ṣe é yìí o. Ìyá ọmọbìnrin sọ̀rọ̀ kan bí báyìí, ó ní blueprint. Ẹ rántí pé àwa ló ń bá sọ̀rọ̀, a wà nù meeting, àwa béèrè lọ́wọ́ rẹ̀ pé ńgbà tá a ní ká lọ forúkọ wa ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, a ò rí blueprint. Kí ló wà ń bẹ̀? Kí lẹ fẹ́ ṣe fọ́mọ Yorùbá tí ò yẹ ká mọ̀? Nígbà tí iṣẹ́ àwa nìkan, àwa mélòó tó wà ń bí kọ́ ni Yorùbá náà, gbogbo wa ní Yorùbá. Òun ló fi ń sọ̀rọ̀ wọn náà fẹ́ rí blueprint, wọn náà fẹ́ rí blueprint. Blueprint òun náà ń gbé jáde tán lọ ń declare létí òkun pupa. Ọ̀rọ̀ tó sọ níbí mo fẹ́ kẹ́ ẹ dè dáadáa. Àwọn kan ń bú bàbá Nemesis, the law of karma ó máa tẹ̀ lórí nǹkan tí ó ṣẹ̀ wá ń ṣẹlẹ̀ nísìnyí. Torí mi mọ nǹkan tó ń fà mọ́ bàbá arúgbó yẹn lọ́wọ́. Bàbá can never be an angel, and you yourself, you can never acclaim to be an angel. We are all sinners. Àwọn tẹ́ ẹ dẹ̀ wá ti sọ di fraka, tẹ́ tẹ̀lé lè tẹ́ tẹ̀lé lè, èpè àtẹ̀gúnlẹ̀ nǹkan ń fà sórí ara yín. I brought this just to let each and every one of us know that wípé ẹni tó bá ti lọ ń sọ allergy ẹ̀ síbí, tó ń sọ allergy ẹ̀ síbí báyìí, ẹ kàn fẹ́, ẹ fẹ́ fa ẹ̀gún èpè tán ti gbà níran wọn, ẹ fẹ́ fà á sórí ara yín ni. Torí àwọn people wọ̀nyí, ẹ mọ ọ̀ràn tí bàbá wọn àti ìyá wọn ti dá. Torí ọmọbìnrin sọ ńgbà kan pé kò sí ní tó ń dáwọ́lé kó má ṣàṣeyọrí ẹ̀. Mo dẹ̀ wò ó, mo ṣe research, mi rí nǹkan tó ṣàṣeyọrí ẹ̀ rí. Kì í ṣọ̀rọ̀ tẹnu, mi ò rí. Ó gbégbá gọ́vnà, ó lulẹ̀. Ọkọ̀ ẹ̀ gbé, ó lulẹ̀. O tún ti ọkọ̀ ẹ̀. Mo dẹ̀ sure pé o pẹ̀lú ẹni tó ti ọmọkùnrin yẹn pa, torí kò yẹ kọ́mọkùnrin yẹn wá sí Nàìjíríà nígbà yẹn. Clinton wà lórí ìtẹ́ ńgbà yẹn, kò yẹ kó wá, ẹ dẹ̀ tí ẹ ti pa. Mi ìráṣeyọrí kankan. Yorùbá Nation, òmìnira 2022 yìí, 2023 la wà, àti wà lóṣù kẹrin. Mi ìráṣe àṣeyọrí ẹyọ kan báyìí pínrín mi ò rí. Tẹ bá ti kun gbogbo nǹkan sójú tán, tẹ ti lé kinní sẹ́nu, ẹ wá máa sọ̀rọ̀. Bóyá ẹ máa ń fi nǹkan banu ni o, fún àwọn tó kò mọ̀ wípé ẹ ti wá ẹ̀gún sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bóyá kò yé wọn. Èmi dẹ̀ fẹ́ kó yé wọn ni. Ọjọ́ ọ̀rọ̀ ò tíì tó. Ọjọ́ ọ̀rọ̀ ò tíì tó. Torí mo fẹ́ kí law of karma kó ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹni tó pè mí níjẹrin yẹn, tó dẹ̀ send message yẹn, tí dẹ̀ tẹ̀dẹ̀ tún ṣépè, òun ló jẹ́ kí n lọ wú fídíò yìí jáde. Káwọn tó ń tẹ̀lé yín tán tún ṣépè yẹn, kán lè mọ̀ wípé èpè á pelépè, ire máa bẹ́ni rere. Àdàbí tó bá ti jẹ́ pé orí òótọ́ lẹ wà lókù.
Ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ni. Wọ́n fẹ́ wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Ojúlówó ọmọ Yorùbá. Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé delusion, ṣẹ gbọ́? Bàbá òun ló ń ṣépè fún báyìí o, bàbá òun ló lè ń sìn yìí o. Bàbá yìí ló mú wá la lọ fà á bá bàbá yìí ló sọ pé ihun tó bá ti ṣe òun lòún ṣe o. Èpè lórí 88 years báyìí. Ẹ jọ̀ọ́, tán bá ṣẹ́ tán bá fi oògùn mú yín, ó yẹ kí nǹkan tí mò ń sọ yìí kó lè tú yín sílẹ̀ sàmọ́. Ẹ bá mi pín, ẹ send ẹ̀ jáde. Ọjọ́ ọ̀rọ̀ tèmi ò tí tó o. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní last week, ní ìjẹrin báyìí, last week ni.
Independence, sovereignty ní agbára tí Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sàárè lọ o.
Ṣẹ gbọ́? Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń tẹ̀lé delusions mindset yìí, wọ́n fẹ́ kó yín wọ sàréè lójijì. Gbogbo èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́. Ǹjẹ́ wàhálà ò wà báyìí? Mi ò ṣépè fún yín o. Mò ń fún yín lámọ̀ràn ni.
Á kánjú wọ sàárè lọ.
Àṣẹ àdúrà.
Nítorí bàbá, nítorí bàbá ni bàbá.
Ẹni tó ń ṣe àmì nísàlẹ̀ yẹn, bàbá lẹ́kìtì nìyẹn. Tí bàbá lẹ́kìtì bá join mi sìn, á rántí torí kò ní gbàgbé. Òun ló ń ṣàṣẹ tó ń ṣàṣẹ àdúà. Gbogbo èèyàn ló gbàgbọ́ nígbà tí bàbá tì ẹ́ lẹ́yìn. Ìwọ ọmọbìnrin yìí, gbogbo wa la kọ́wọ́ tì ẹ́ lẹ́yìn. Even gan nígbà tó gbé fake petition wá, nígbà tí website yẹn ò ṣiṣẹ́, ẹ lọ wo fídíò yẹn, mo sì máa wá fídíò yẹn kan o. Èmi mo pariwo pé secure sí lórí website yẹn. Èmi. Torí mo ti mọ̀ before that petition, mo ti mọ̀. Ẹ pé láti ìgbà yẹn gan mi ò gbé wá sọ́dọ̀ mi mọ́. I stopped immediately. Kò dẹ̀ sí gbogbo most of ọmọ Yorùbá ló bẹ̀rẹ̀ sí ń bá mi jà ńgbà yẹn. Ẹ wá nǹkan tó dáa ní, ẹ ṣe kíní kan, ẹ ìgbà kan àwo kan. Kò dẹ̀ síjọ́ tá a ṣàì ní padà lọ sí nǹkan tèmi pẹ̀lú Dr. Aliyu sọ, a kàn sí ń ṣeré mọ́dé ni. Because ẹni tó o fẹ́ gbàlà gan, ẹni tó bá fẹ́ wá fún mi lómi mu, tí mi ì bá béèrè omi lọ́wọ́ ẹ̀, wàá sọ purpose omi tó fẹ́ wá gbé fún mi mu yẹn. Tó bá fẹ́ wá gbé ṣágo yìí fún mi kí n fi mu omi, tí mi ì béèrè omi, tí mi sọ pé òǹgbẹ ń gbẹ mí, you must explain why n tí mo fẹ́ gbómi wá. Because Yorùbá gbọ́n, wọn kì í ṣe dummy. Bó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ jà ni, ẹni tó fẹ́ lọ bá yín jà tẹ́ fẹ́ kó lọ sójú ìjà, ẹ máa kọ́kọ́ ṣàlàyé fún un, á lọ jà wholeheartedly. Gbogbo àwọn elite yín, ẹ gbọ́dọ̀ carry wọn along. Bẹ́ẹ̀ ni. This same woman, nígbà tí ó gba gbogbo àdúrà tó ṣẹ́ ìpè yìí tán, ó sọ pé kán má dáwó mọ́, pé olè ni àwọn bàbá wọ̀nyí o later. But òun sìn ó ti ní kán máa dá owó sí àkáǹtì kan. Tó bá jẹ́ oògùn ló mú ẹ, tó bá dẹ̀ jẹ́ pé promise kan àbí ó ń fún ẹ ní nǹkan kankan, owó pósí ẹ ló ń gbà yẹn o. I'm telling you, kì í ṣèpè.
Èèyàn mélòó gan la rí pè gan? Èèyàn mélòó la rí pè? Púpọ̀ nínú àwọn tẹ́lẹ̀ sọ ẹ lè rí pé àwọn náà dáa. Tọ́ bá ṣe wájú wá ṣẹ̀yìn, tọ́ bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn kan á máa sọ̀sọ́kúsọ. Gbogbo ohun tó bá wù mí kẹfẹ́ ní sọ o. Gbogbo ohun tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí. Ká dẹ̀ ti débẹ̀.
Ẹ ṣeun.
Àwọn náà máa na flag yẹn.
Now, Wálé, whatever you call yourself, because mi ò rí ẹni tó ń jẹ́ Wálé SAL. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wàá sọ orúkọ gidi ẹ̀.
Because mò ń pe orí burúkú ẹ ní bàbá àròpọ̀ ibi ń sìn, ṣé o mọ̀ pé mi ì dá sí yín, and this is my platform. Mi ò ń ṣe ẹni tí èèyàn wá sórí platform ẹ̀ tó ń yọnu sí o. Mo yàtọ̀ pátápátá. Tí delusion bá mú ẹ, tí oògùn bá mú wọ, kò lè bá wọn kàn. Tó o bá rí nǹkan kan ṣe, kúrò lórí program kó máa lọ. Má dákún tara ẹ. Mo bẹ̀ ẹ́ ni. Tó bá jẹ́ Yorùbá ni ẹ lóòótọ́, má dá sí. This is my opinion. Má gbọ́n mi rárá. Tó bá gbọ́n mi, wé ní lábètè kùmọ̀. Ṣé o gbọ́? Tí ìwọ bá ń sọ pé ẹnìkan ò ṣe nǹkan kan, ẹni tó bá mọ̀ pé bàbá yẹn ò ṣe nǹkan kan, kó gbé bàbá tiẹ̀ jáde. Simple, kò jù bẹ́ẹ̀. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun lè lead, lead. That's it. Kì í ṣe ti delusions tẹ́ ń ṣe yìí. Àti ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, ọmọ Yorùbá ṣe rally ní gbogbo àgbáyé lẹ́ẹ̀kan náà. Lẹ́ẹ̀kan kò ṣẹlẹ̀ ní ìran kankan rí láyé. Mi ò gbọ́ rí, àbórí gbọ́ ǹtàn rí. Tó bá dẹ̀ jẹ́ pé o ṣẹ̀ wọlé torí tiẹ̀ tí wọ́n bá fi nùdí, o gbọ́ ńgbà tí mò ń sọ ń sìn pé bàbá yẹn is not an angel. But kéèyàn kan máa jáde, nǹkan tá a jẹ́, nǹkan tá a jẹ́, the culture tá a jẹ́, tẹ́ ẹ fi ń lé àwọn èèyàn, tẹ́ ẹ sọ́ di fracas yẹn, òun ni mò ń attack. It has to be stopped. So téèyàn bá ti wá ní differences báyìí, the best thing ni pé kó máa gbé everybody ṣépè, kó máa ṣe yánmayànmá játijàti. Nǹkan tẹ́ ẹ ti sọ sílẹ̀ tẹ́lẹ̀ ńkọ́? Ṣé ẹ rò wípé kò count àbí?
Ẹ gbàgbé ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Lẹ́yìn náà, mo fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ, aka Sunday Ìgbòho.
Ìwọ tó ṣẹnu bí ẹnu ìdí àjàpá ń sìn, Sunday Igboho, but lẹ́nu ọmọbìnrin Sunday Kútọ́nù ló dà báyìí. Àbí kìí ṣe Sunday Kútọ́nù? Bàtàn bá dé, wọ́n ní Yorùbá ò ṣeé gbèjà. Ṣé wọ́n purọ́? Kọ́lọ́run kó dárí ẹ̀ṣẹ̀ yín jì yín.
Ẹ jẹ́ ká kí wọn. Ọmọ Yorùbá tọ́lọ́run gbé dìde látòdì ọ̀run fúnra rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bínú ni kó lọ kú o. Ọlọ́run ló rán wọn ṣẹ́ o, nítorí ó ṣọ̀wọ́n. Mo fẹ́ sọ nǹkan kan fún gbogbo wa, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Àìmọye tán tì mọ́lé fún ìdí kan lórí cause, tán bá jáde báyìí, gbà bẹ́ẹ̀, nǹkan míì náà ló ń ṣe. Wọ́n máa já gbogbo yín dànù ní. Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa gbà tá à ń ṣe ti June 12. Àìmọye tán tì mọ́lé lórí ọ̀rọ̀ June 12, gbà tán jáde, ìlú míì náà lù ó, wọ́n lọ parapọ̀ máwọn ọ̀tá ni. Àìmọye tán ní àwọn dúró fúnlẹ̀ Yorùbá, tó jẹ́ pé ń tá a mọ̀ wọ́n sí ni pé ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá iná fi dìde. Ìgbà tó yá, wọ́n pààrọ̀ lù. Ẹ wá wo olóyè, ṣé owó ni wọn ò tí ì gbé fún ní? Ipò ni wọn fi lọ ní? Ó ní rárá, ó ní láyé, ó ní ẹsẹ̀ òun ò yẹ̀ lórí àpáta ayérayé tóun dúró sí. Ó ní Yorùbá ni, ìran Yorùbá ò ní parun, òun ò ní gbà. Ẹ jẹ́ ká máa kí wọn. Mo kí yín o, mo kí yín gidigidigidi. Mo fi gbogbo nǹkan tó dáa ní ayé yìí mo fi kí yín. Nǹkan yóò ní bàjẹ́ láéláé ní agbára Ọlọ́run. Inú gbogbo wa máa dùn. Mo kí wa sí akáàbọ̀ sórí ètò yìí, Òmìnira Yorùbá 2022. Ó kí gbogbo wa sórí ètò yìí. Àṣẹ ní orúkọ yẹn o, àṣẹ ni. Ẹni tí ò bá yé, àtúmọ̀ ẹ̀ fún yín tó bá yé.
Mo ò ní ní time láti máa gbọ́ àṣẹ ní 2022, àṣẹ ní ọdún yìí la máa gbà á, kinní kan kéèyàn dẹ̀ ṣe máa tanra ẹ̀ pé kinní. And I like what this my brother just wrote, Waziri Jinadu. Self-determination. Self to determine this is what I want. It has nothing to do with figure kan. Ṣé ẹ mọ̀ pé mi fúnra mi mo ti jáde fún bàbá? Ìwọ tó ṣẹnu bí ẹnu kinní yìí, ṣé o ẹ lọ wo fídíò mi? Mo yarí. Báwo lẹ ṣe máa sọ pé 2022 tó kù bíi tí mo ẹ rántí count down tí mò ń risk life mi, tí mo sọ pé day one, day two, day three, tí mo yarí nígbà tí mo fẹ́ stop ẹ̀. And if I were bàbá then, kọ́dún yẹn tó lọ, màá jáde wípé ẹ̀yin ọmọ mi, ẹni náà ló ti delusion bọ bàbá lára. Mo sọ lójú bàbá pé bàbá, ẹni yìí ló ti delusion bọ yín lára tẹ́ lọ ń ṣe kínní. But àgbàlagbà ó dẹ̀ tún ti bọ àwọn kan lára. But audio tí mo gbọ́ tóbìnrin ń bú bàbá yẹn tó ń ṣépè, òun ló jẹ́ kí n gbé fídíò yìí jáde. Tí ìwọ ò bá torí tiẹ̀ bá gbálẹ̀, tí ìwọ ò bá rí yẹn gbọ́. So tí Yorùbá Nation bá máa forge ahead, à ń tẹ̀lé delusions, à ń tẹ̀lé ẹnìkan pé ẹnìkan wọ́n ti mọ̀ ń bì kan. It's not the way out. It's not the way out. Láì jẹ́ pé ẹ follow due process. And that is why tí mo fi ń jà, tí mo fi ń kígbe ńgbà yẹn pé we need a governing body and we need a one account there. Nígbà tí governing body jáde, tí one account jáde, ṣe mọ̀ pé mo pàlù, mo ṣe báyìí. Kò sí nígbà tí wọ́n sọ pé ó yá o, ẹ jẹ́ ká máa ṣe rally, mo sọ fún wọn, mo ní àwọn kan ní ẹ sọ̀rọ̀ nípa rally, bàbá rò pé sọ̀rọ̀ nípa rally, mo ṣe báyìí. Ìwọ ló máa ní kí n sọ̀rọ̀ nípa rally ni, because I know kì í ṣe nǹkan tó yẹ ká ṣe là ń ṣe yẹn. Ẹ need láti lọ bá àwọn ọmọ yín láti ilẹ̀, láti ilẹ̀ pẹ̀pẹ̀, grassroots, láti ilẹ̀ pẹ̀pẹ̀. Àwọn gangan, àwọn tó wà nílé gangan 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 ló níṣẹ́. Àwọn tó wà ní diaspora náà máa dàbí igi lẹ́yìn ọgbà. Àwọn tó wà nílé ní grassroots, kì í ṣe àwọn gbájú ẹ̀ a ti wọnú oko lọ, àwa ti gbébọn dání, a ti pa gbogbo Fúlàní kan. Ta ló rán ẹ kó lọ pa Fúlàní? Ẹnìkan tiẹ̀ sọ, ó lóun ti jẹ oògùn, oògùn tó ń jẹ báyìí oògùn o, ohun tóun ò rí bí lò ó sí, ó rí bí lo oògùn tó wà lọ́wọ́ ẹ sí, ó dẹ̀ rí gbogbo àwọn ẹyin tó ń dànà tó ń gbàyìn jiyàn pa, ó lè lọ kú sí wọn lọ́rùn. Ẹ ti mọ̀ wípé olè. We need to go to grassroots and liberate our people. Liberating them doesn't mean that pé ẹ kàn fẹ́ lọ máa preach fún wọn. No, it has to be like conference. In tó dẹ̀ jẹ́ kí n listen sí obìnrin tó ṣẹ̀ wá ń ṣépè fún àgbàlagbà ẹ̀, òun ni wípé he came in goodwill pé humanitarian ni, and which I know pé that is where you start with any freedom at all in life, because ebi kì í wọnú kọ̀rọ̀ míì wọbẹ̀. Mo sọ time without number lórí program, mo rò pé àwọn governing body yẹn ibẹ̀ náà máa fèsì ni. This year, lọ́dún yìí, a sì wà lórí call tó ń pè, bàbá wà lórí call yẹn, Dr. Aliwa, president wà ń bẹ̀. Ẹ sọ pé okay, wọ́n á lọ ṣe, wọ́n á get back. Títí dòní wọ́n get back. And that is why I don't fall for anybody. I face the reality, and that is why what I can do undergroundly, I do it instead of kẹ́nìkan máa sọ pé kíní kan kíní kan. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé kí dá kọ́bọ̀ tí máa dá fún. O lè dáwó ẹ o, mi ò sọ kó má dáwó. Don't waste the money. Do it how we supposed to do it. Ṣé ẹ ti lè form cooperative nílé ńsìn lélẹ̀ tí gbogbo ẹ̀ dàrú yìí, tí ò sóúnjẹ, tó sí nǹkan kan, tó wó ò sí? Ordinary one person, ọba kan lásán, ọba ẹyọ kan péré, ọba kan, òun ló wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kan, ó dẹ̀ lọ sílé, ó dẹ̀ lọ lo initiative, ó lọ ṣe voucher nígbà tó wó wọn. Àwọn government wọn rí yẹn rò nígbà tó pààyàn ní what is it called, Ọ̀wọ̀. Nǹkan tí mò ń pariwo nìyẹn. Ṣé kò yẹ ká ti rí welfare nílẹ̀?
A sọ pé ẹ rally òun lẹ fẹ́ lọ fi rally tẹ́ ẹ̀ ju tí gbogbo yín tẹ́ ẹ̀ ju 500. Ṣé gbogbo bí ẹ wo Israel tó jẹ́ ilẹ̀ mímọ́, ẹ wo rally tó ń lọ ńbẹ̀, ṣé bọ́n ṣe ń mobilize nìyẹn? You go to the grassroots, you bring people down. Ẹ ti mọ̀ wípé àwọn tẹ́ ẹ fẹ́ kó jọ, àwọn gangan, kí lẹ̀ ń ṣe ládùúgbò yìí? Kí lẹ̀ ń ṣe ní village yìí? Ibi tó yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Akígbekígbe ẹnu wa rùn, ẹnìkan wá ń jáde sí wá ń ṣẹ́ èpè, èpè burúkú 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 burúkú, ẹ̀ wá ń da everything. Gbogbo àwọn èèyàn gidi wọ́n ti sá kúrò ní Yorùbá Nation. God bless you, bàbá mi Gbénga Adéwálé, ojú ò ní tì yín sà. Bẹ́ẹ̀ ni, colonial mentality ni and problem yẹn, bí ìgbà téèyàn wà nú àìsàn ayérayé ni. So me, if ọmọ tá a bí àtilẹ̀ la ti máa kọ́, ẹni tó dẹ̀ máa mú àwọn èèyàn kúrò nínú Nàìjíríà, tá a yọ ọpọlọ Nàìjíríà kúrò lórí wọn, kò ń ṣe pé kẹ̀kàn pé kíní ẹ Yorùbá Nation now, no, kò ń ṣe bẹ́ẹ̀ o. It has to be deep teaching, bí ìgbà téèyàn fọṣọ tó fi bleach tó gbó dáadáa, tó kó lọ sómi, tó fi òkúta gbó, ẹ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, bó ṣe máa rí nìyẹn. You touch nígbà tí àwọn tó jẹ́ àwọn tó wà lókè, wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó wà lókè, àwọn tó wà ní grassroots, àwọn ọmọ tó dẹ̀ wà nílẹ̀ ready láti ṣe kinní nígbà yẹn. It's just like kán wá sí community, bóyá Mr. Gbénga Adéwálé, á ṣáà níbi tí Mr. Gbénga ti wá, Mr. Gbénga Adéwálé á níbi tán ti bí wọn, bóyá ibi tán ti bí wọn fún àpẹẹrẹ, village tán ti bí wọn, city tán ti bí wọn, kò sí kó má ì tí kí Mr. Adéwálé má ì tí ì mọ olóòótọ́ kan ńbẹ̀, kò possible. Kò a kì í burú kó má kẹ́nìkan mọ́ ni. Ẹni yẹn ló máa fa sí i pé okay, ẹ kó cooperative jọ, ibi tí ìṣúra èèyàn bá wà lọ́kàn ẹ̀ wà, ẹ máa dáwó. Ṣé kòkò lẹ́ ń gbìn bí? Ó yá, èló lẹ ti dá láàárín ọ̀sẹ̀ 3? Okay, 50,000 lẹ dá. Àwọn ọmọ yín ní diaspora, because kò sí ìlú tó máa bọ́ lọ́wọ́ ẹrú táwọn diaspora citizenship wọn tán ní support wọn. Ẹ fún wọn ní 50,000 pẹ̀lú ẹ ti mọ orúkọ gbogbo wọn, ti gba tálè wọn, ti ẹ ti enter wọn sí database, everything, wọ́n ti wọnú database, ẹ ti mọ̀ pé location ẹnìkan ló wà níbẹ̀ yẹn tó ń coordinate wọn. Nǹkan tá ń pè ní grassroots nìyẹn. Kì í ṣe ká máa pariwo híwékèyékèyé, no, ó máa deep, ó máa fọ̀. Kókò wo lẹ ṣe ní oṣù tó kọjá? Kókò yìí leléyìí. Àwọn fúnra wọn ló máa ṣọ́ kíní yẹn torí pé owó tiwọn gan wà ńbẹ̀. Ẹ dẹ̀ ti sọ fún wọn wípé tó bá ti di òpin ọdún o, iye báyìí lẹ ṣe, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Ṣé ẹ rò pé Yorùbá Nation project tẹ́ ẹ máa gbà gìrìgìrì ni? Mò ń gbà nígbà tí mò ń sọ bíi pé kò possible kẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ fìjà ṣe. Àwọn kan ní lọ́jọ́ kó bàbá rò pọ̀ ṣe rò pé ìlú lè pín láì máa jà ní. Ṣé wo ẹni tí ẹlẹ́ni tẹ́ fẹ́ kólẹ̀ tẹ̀mí ẹ̀ máa run sí? Gbogbo wa fìdí sí Amẹ́ríkà, sí Europe, à ń sọ pé káwọn kan lọ máa jà. Is who does that? Rí pé àfóòtọ́. Bàbá mo rí Mr. Gbénga Adéwálé, £10 million ní King's College òun náà ní April. Bẹ́ẹ̀ ni mo rí kinní yẹn ní Arise News sà, tó kó tí Babalọlá, Afẹ́ Babalọlá tó lọ donate owó rọ̀gùnrọ̀gùn, ó lọ kó sí UK. Eh? Irú àwọn bàbá yẹn tá à ń rí nǹkan fowó ṣe, ǹjẹ́ a ṣe grassroots dọ́dọ̀ wọn? Ǹjẹ́ a débẹ̀? Wọ́n á ti gbọ́. Ẹ wo Délé Fárótìmí mọ̀ pé à ń ṣe nǹkan tá à ń ṣe. Ó dẹ̀ sọ, ó ní ibi tá à ń ṣe àbáwọn èèyàn wa sọ̀rọ̀ ńlé. Àwọn kan gbogbo ayé ti gbọ́ tán, wọ́n ti ṣe kò nídìí ẹ gbọ́dọ̀ òtún ẹ kúrò lórí ẹ̀. Ó dẹ̀ ga ọ lọ. Ah, gbogbo ayé ti gbọ́. It's okay. Ìyẹn mo kàn ní kí n wá sọ fún wa o. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé delusion, ẹ kú tiyín o. Yes. Ní báyìí, màá fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ti like ẹ̀, ẹ ò ní gbà bá wọn. Ẹ̀yin tẹ́ ti pín, wọn ò ní pín kú, wọn ò ní pààrùn dọ́dọ̀ wa o. Ó dòódì, ó dorí ọ̀tá. Èyí tí mo ṣe lónìí, tá a bá rẹ́nikẹ́ni tó sọ pé òun bínú mi, irọ́ lẹ pa o.
Nítorí pé bí nǹkan bínú ẹ bá bínú lékelèké tẹ tìyẹ́ ẹ̀ bẹ fún, ẹ bínú lùkọ́ ẹ dìde ẹ̀ bosùn ẹ o. Ẹnìkan bá bínú mi nítorí pé kíni, gbogbo ibi tẹ́ ẹ ṣe sí ìrókò, ara ló máa fi san. Bẹ́ẹ̀ ni, èmi ò ní ṣépè fẹ́nìkẹ́ni nítorí pé ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde kì í padà bẹ́ẹ̀. Yàtọ̀ sí pé mo hẹyín òkè gan, mi ò gbọdọ̀ ṣépè fún yàn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú ò ní tì wá o, a ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Kíní kan ni mo mọ̀ tó dá mi lójú, mo rí wípé Yorùbá Nation máa wá sí ìmúṣẹ. Obìnrin dẹ̀ ti sọ pé ẹni tó bá ní kò ní ṣeé ṣe pé wọ́n máa gbé sí, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Bẹ́ẹ̀ ni, bàbá mi Gbénga Adéwálé, kò sí rọ́ńbẹ́, akànjánu ni, kò sí, akàn pariwo, akàn sọ pé kíní kan ṣe kíní kan, à ṣe bó ṣe yẹ ká ṣe. Mo ń lọ lónìí, mo dẹ̀ tún padà bọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá sọ pé kí ẹ wá mi kó máa wọ ọjọ́ tẹ́ni tútù bá forí sàpáta, ọjọ́ náà lọ́wọ́ ara rẹ̀ bàjẹ́, ó dàbọ̀.
Iṣẹ́ wa fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé mi. Ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làwọn ọmọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àti ohun tó dára. Ọmọ Oòduà dìde, wá sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Gbẹgbẹ tí gbẹgbẹ. Odùduwà ò fọ́tẹ̀ túnṣe nìyẹn, kò sóṣì kúrò bẹ́ẹ̀, ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ̀ o.